Yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé pátápátá. A kí yín pé ojúmọ́ ní ojúmọ́ ayọ̀, ojúmọ́ òbùkún, ojúmọ́ ìgbéga láṣẹ Elédùmarè. Akọ́tún ètò yín, ètò wa, Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV, òun náà ló ń dé sójú ìwòran yín làárọ̀ òní yìí. Olúṣọlá Ṣọlá lọkọ̀ mi yìí lẹ́kọ̀ọ́ lókọ̀ bàbá tó bí ńlọmọ olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ará kìnìún màjọ méjọ mẹ́rin ní sin ẹ̀kọ́ kì í sìn ọ́. A kó bójú ọjọ́ ṣeré lápá ọ̀dọ̀ tiwa. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ṣe wà lórí ètò yìí wípé ibi tó bá wà bó bá ṣe ní abala lábala, òun náà ni a ṣe máa mú wá fún yín lábala ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Abala àkọ́kọ́ lákọ̀ọ́kọ́ fún yín láwọn kókó eléyìí tó sọ nínú ìwé olójoojúmọ́ lẹ́wà tó ní tẹ́ máa wo, tẹ́ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lẹ́yìn ìgbà tí a bá ti gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá lórí pápá wa. Àmọ́ kó tó di pa lọ sórí pápá láàárọ̀ yìí, ẹ jẹ́ n fún yín láwọn kókó inú ìròyìn tẹ́ máa náǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láàárọ̀ ní yìí. Ẹ jẹ́ àjọ mú ìwé ìròyìn Daily Post láàárọ̀ ní kẹwàá gbọ́ kúlẹ̀kúlẹ̀ nígbà tí olóyè kan, olóyè Olúdé ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n ṣàlàyé wípé àwọn ọmọ ilẹ̀ Yorùbá, ọmọ kóòtù òjíire, a ti sọ àpọ́nlé wa nù gẹ́gẹ́ bí ọmọ Yorùbá látàrí fífi èèyàn jọba ní àwọn ilẹ̀ Yorùbá gbogbo nílẹ̀ kóòtù òjíire, látàrí bí wọ́n ṣe ti tọwọ́ bọ yíyan ọba ládé nílẹ̀ kóòtù òjíire. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì, ẹ̀yìn dẹ̀rọ̀ òun náà ló mà ti sọ wípé ìpèsè àwọn ọlọ́pàá tó jẹ́ ti ìpínlẹ̀, lóòótọ́ àti lódodo ó yẹ kí wọ́n ṣe ìpèsè rẹ̀, ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ ṣe àṣìlò agbára. Ìwé ìròyìn Vanguard òun náà ló gbé ọ̀rọ̀ yìí jáde. Ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló sọ eléyìí, ló sọ èròǹgbà rẹ̀. Àjọ EFCC wọ́n ti wá fi gbogbo ara wọ́n ti fi ṣẹ̀gún báyìí o, wérepò níbì kan àgbámú. Nítorí bẹ́ẹ̀, ìbẹ̀rù EFCC báyìí òun náà ní ìpìlẹ̀ ṣọgbọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ EFCC wọ́n ti lọ fi ọwọ́ òfin, wọ́n ti fi mú Sìríkà o, wọ́n ti fọwọ́ òfin gbé báyìí. Kódà wọ́n tún wọ ẹni tó jẹ́ ẹ̀ tó ń pè ní Godwin Emefiele tó ti fìgbà kan jẹ́ gómìnà olú ilé ìfowópamọ́ ilé wa. Wọ́n tún ṣe fi ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kan, wọ́n tún ṣe tún fi gbé lọ sí ilé ẹjọ́. Ìwé ìròyìn The Nation ló gbé jáde láàárọ̀ níyìí lórí ọ̀rọ̀ EFCC. Mo sọ wípé ìbẹ̀rù EFCC ní ìpínlẹ̀ ṣọgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. EFCC ti sọ fún ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó wà nílùú Àbújá wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹni tó ní iléeṣẹ́ Binance tá a gbé wá sílé ẹjọ́, ẹ má sọ wípé kí wọ́n gbowó ń tọ̀nà rẹ̀ kó bá máa tún fẹsẹ̀ fẹ́ àwa lámọ́ tójú wárí o, kó tó di wípé àrọ́wọ́ tó. Ìwé ìròyìn Punch lẹ́gbọ́n kúlẹ̀kúlẹ̀ yẹn láàárọ̀ níyìí. Ẹ láìsọmọ ẹni, ẹ wá gbóye tí orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n sọ pé wọ́n ná ní apá àríwá lórílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn ìpínlẹ̀ mẹ́fà kan ní apá àríwá, ìyún nọ́ọ̀tì, ni wọ́n sọ pé orílẹ̀-èdè Amẹ́ríkà láàrin ọdún 5 báyìí wọ́n ná owó tó tó mílíọ̀nù 15 dọ́là, $15 million ni wọ́n sọ pé wọ́n ná lórí wọn lọ́nà àti ṣe kíni gbogbo ẹ̀. Ó di inú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyì. Ẹ bákan náà nínú ìwé ìròyìn Platform Times, EFCC ti sísọ lójú rẹ̀ wípé ẹ wá gbọ́ ò, láàrin oṣù 9 gbáko báyìí, àwọn ọmọ yahoo yahoo Wọ́n ti lu àwọn jìbìtì náwọn ilé ìfowópamọ́ gbogbo tó jẹ́ pé wọ́n lù wọ́n ní jìbìtì tó tó bílíọ̀nù 8 náírà láàrin oṣù 9 péréte báyìí ni wọ́n lu àwọn ilé ìfowópamọ́ ọ̀hún náà. Èyí wá ga báyìí, kọ́ lọ́hún ṣàánú wa. Nínú ìwé ìròyìn New Telegraph, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wò pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ náà ní gbọ́, bẹ́ẹ̀ náà ní gbà, àníṣe omi ò ní kó wa lọ lórílẹ̀-èdè Nàìjíríà, wípé wọ́n ṣetán láti ṣe ìtọpinpin bí ọ̀rọ̀ omi ṣe ń rìn káàkiri lórílẹ̀-èdè Nàìjíríà àti láti rí wípé ètò àgbègbè wa ó wà ní ìmọ́ tónítóní lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Nínú ìwé ìròyìn Leadership náà bákan náà, báyìí bá gbà wá, ìjọba ìpínlẹ̀ Bayelsa ni wọ́n mà ti ya ọjọ́ 2 sọ́tọ̀ o ẹ̀ láàárín ọ̀sẹ̀ wípé kí àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba kó máa lọ ṣiṣẹ́ ọ̀sìn, kó máa lọ ṣiṣẹ́ ọ̀gbìn, kó padà sóko. Ọjọ́ 2 báyìí ní ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà yà sọ́tọ̀. Ẹ wo àwọn ọ̀rọ̀ ìta máa náfààní láti tẹnubọ̀ tẹ́yìn náà náfààní láti tètè bọ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tó bẹ̀rẹ̀ sí ní fún yín lẹ́kùnrẹ́rẹ́ rẹ̀, ẹ já lọ sókè lọ́hùn láti lọ sórí pápá láti lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ Sport náà. À ń bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Àti dé gẹ́gẹ́ bí ìṣe wa sábàlá tá a pè ní láti orí pápá BGI TV. Ọdẹ ọdún bí àjíire bí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ ọdún yìí, lájọ bẹ̀rẹ̀ oṣù yìí, ṣùgbọ́n wọn kò láǹfààní láti débi tá a dé dúró yìí. Àfi yọ̀ wọ́n, àfi ń gborúkọ Ọlọ́run ga ni. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹbí láti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá lọ́mọ́nọ́mọ́ kí tí yín má bàa dí sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti ti ojoojúmọ́ inú ìwé ìròyìn ilẹ̀ wa jáde wá sí etí ìgbọ̀nyín. Ẹ wò ó, tàná òníjọ tèní, tèní òníjọ tàná, torí àti kọ́ wọn dé bìbà láàárọ̀ yìí. Ó yá, láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà látọ́kùn ètò yín fún ti abala tá a pè ní láti orí pápá BGI TV. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ní ìpalẹ̀mọ́ fún ìdíje Olympic tí ó máa wáyé ní orílẹ̀-èdè France ní ìlú Paris, ẹ ti mọ̀ wípé àwa náà àti ń gbáradì lápò ọ̀dọ̀ tiwa. Tàbá ń sọ̀rọ̀ nípa àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, Super Falcons, ní ìpalẹ̀mọ́ wọn, ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, NFF, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Gusau, òun ló ti sọ di mímọ̀ pé òun ṣe bẹ́ẹ̀, òun kí wọn lẹ́yìn láti lọ ṣe dáadáa níbi ìdíje Olympic èyí tí yóò máa wáyé lórílẹ̀-èdè France. Ibrahim Gusau ló fi ọ̀rọ̀ yìí léde nígbà tí wọ́n bi léèrè pé báwo lè ṣe rí bí àwọn ikọ̀ Super Falcons yóò ṣe ṣe sí. Ó ní à òun rí wọn dáadáa gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù tó lè fakọyọ ní ibi tí wọ́n kó wọn pọ̀ sí pẹ̀lú orílẹ̀ bíi Brazil, Spain àti Japan. Òun ni wọ́n á ṣe dáadáa, òun ni wọ́n á tún ṣe dáadáa ju bí wọ́n ti ṣe lọ nígbà tá a kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin tó wáyé lórí New Zealand àti Australia. Òun ni àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tá a kojú ńgbà yẹn gan, àwọn náà á ti máa mọ̀ wípé àwa gan àkéré nínú ayé, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ láti ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, Super Falcons, nígbà tí à ń fojú sọ́nà síbi ìdíje Olympic Games tí yóò máa wáyé ní orílẹ̀-èdè France. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká tún lọ sọ́dọ̀ Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ìkẹ́ Ṣòròmú, òun ni ó tún sọ ọ̀rọ̀ tirẹ̀ náà nígbà tí ó sọ ọ̀rọ̀ ìwúrí fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles nígbà tí àwọn náà ṣe ìgbáradì. Ó ní ẹ wò, ẹ kọjú àfojúsùn yín, ẹ kọjú rẹ̀ síbi ìdíje Olympics. Ìkẹ́ Ṣòròmú òun ló sọ eléyìí di mímọ̀ nígbà tí wọ́n bi léèrè nípa ti ọ̀rọ̀ àwọn Super Falcons níbi ìpalẹ̀mọ́ wọn. Ó ní tí wọ́n bá fẹ́ ṣe àṣeyọrí, tí wọ́n bá fẹ́ yanyan nínú ìsọ̀rí tí wọ́n wà, ìyẹn Group C, ó ní wọ́n gbọ́dọ̀ ní àfojúsùn tó múnádóko, wọ́n dẹ̀ gbọ́dọ̀ ní ìwà ìfi ara ní jìn. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá ní gbogbo irúfẹ́ ìwà yìí, wọ́n á ṣe dáadáa nínú ìsọ̀rí kẹta tí wọ́n fi wọ́n sí, tí àwọn èèyàn ń pè ní Group of Death. Group of Death yìí, ẹ mọ àwọn tó wà bẹ́ẹ̀: orílẹ̀-èdè Nàìjíríà, Spain, Japan àti Brazil. Wọ́n ti kó wa pọ̀ mọ́ wọn ní báyìí. Ẹ má wò, ẹ má yiri ẹ wò. Ìkẹ́ Ṣòròmú ti sọ̀rọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé ní ìlú Èkó wípé òun rọ gbogbo àwọn ìgbìmọ̀ akọ́nimọ̀ọ́gbá tí wọ́n yóò máa jọ kọ́wọ̀ọ́rìn lọ sórílẹ̀-èdè France wípé kí wọ́n ṣojú ìṣáájú o. Yíyan àwọn agbábọ́ọ̀lù òyìn náà ó tún ṣe pàtàkì lọ́tọ̀. Ó ní àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ti ní ìrírí tí wọ́n sì lè fi ara jìn lórí pápá ni kí wọ́n yàn án. Bí bẹ́ẹ̀ kọ́, tí wọ́n bá lọ fi gbajúmọ̀ àbí mọ́mọ́ ilé iṣẹ́, ó ṣeéṣe kí ọwọ́ ìyá tó wá o ní orílẹ̀-èdè France. Ó rọ̀ wọ́n, ó ní kí wọ́n ṣe dáadáa, kí wọ́n sì rí pé wọ́n gbóríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ ní ọjọ́ 24 ní orílẹ̀-èdè France, níbi tí a ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Japan. Ẹ má gbàgbé o, lẹ́yìn ọdún 16, ìgbà mìíràn rèé tá a fi pèrègede fún ìdíje yẹn. Ayẹyẹ sì mọ̀ wípé orílẹ̀-èdè South Africa ní àná tá a fi débẹ̀. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká máa gbàdúrà fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons o, kí wọ́n ṣe dáadáa wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ àwọn Super Falcons, ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ ẹnìkan náà, aṣọ́lé náà òun náà fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ìyẹn Vincent Enyeama. Òun ni mò ń sọ̀rọ̀ rẹ̀ báyìí. Ó ti wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ kankan wípé àwọn èèyàn ń fojú sọ́nà fún pé àwọn sọ wípé wọ́n wá akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles látijọ́ yìí, ó dẹ̀ náwó sókè wípé wọ́n náà ní ìfẹ́ sí eléyìí ló jẹ́ kí wọ́n mú ìbéèrè tọ̀ Vincent Enyeama lọ. Òun ló ti wá sọ di mímọ̀ pé ìdí pàtàkì rèé èyí pé tí mi ò fi fi orúkọ sílẹ̀ wípé mo fẹ́ gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ó sọ di mímọ̀ wípé èmi ò lè jẹ́ akọ́nimọ̀ọ́gbá Super Eagles torí ìdí méjì. Ó ṣàlàyé, ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn kò sí pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá báyìí lẹ́yìn tí Jose Peseiro tó fi wọ́n lẹ̀ lọ ní oṣù kẹta ọdún tí a wà yìí. Ó wá sọ ọ́ di mímọ̀, ìyẹn Vincent Enyeama, nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, tí mi ò ní àwọn ohun àmúyẹ bíi sẹ̀tífíkẹ́ẹ̀tì àti àwọn nǹkan mìíràn tí ó wà lọ́wọ́ mi, mi ò níyẹn lọ́wọ́, torí pé tí n bá ní lọ́wọ́ ẹ ó ṣeéṣe kí n farahàn, ṣùgbọ́n mi ò ní eléyìí lọ́wọ́. Ó tún wá sọ di mímọ̀ pé tó bá fẹ́ jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ó gbọ́dọ̀ dáńtọ́ nípa ti àwọn ìwé ẹ̀rí èyí tí ó ní lọ́wọ́. Ó sọ wípé ọ̀kan rèé lára ìdí pàtàkì tí òun kò ṣe yọjú láti forúkọ sílẹ̀ fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ó tún wá sọ di mímọ̀ pé òun ń ṣe àmójútó ilé ìtura rẹ̀ èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́, tí àwọn kan ń lọ lọ́wọ́, bóun ṣe fẹ́ mú ìdàgbàsókè bá ilé ìtura òun. Òun ló ti gba ọ̀pọ̀ àkókò rẹ̀ tóun ò tẹ̀ fi ráyè bóyá wọ́n wá aṣọ́lé fún, wọ́n wá akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, àti pé òun ò tẹ̀ tí farabalẹ̀, òun ò ráyè, ilé ìtura òun lòun gbájúmọ́ báyìí. Vincent Enyeama òun ló ṣàlàyé gbogbo eléyìí. Ó ní olókòwò tóun jẹ́, ó ti okòwò ti fẹ́ gba ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lọ́wọ́ òun, òun ní òun kò fi ráyè láti fi orúkọ sílẹ̀. Vincent Enyeama ó ṣàlàyé ilẹ̀kùn ìdí méjì pàtàkì tó sọ náà nìyẹn, nítorí ìwé ẹ̀rí tí ò mú un yege àti bí òun ṣe mú ìdàgbàsókè bá ilé ìtura rẹ̀ ni kò fún òun láyè láti lọ fi orúkọ sílẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Vincent Yama. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Victor Osimhen, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Kí ni Victor Osimhen sọ? Ó ní ẹ wò ó, ó ṣeéṣe kí n máa sunkún tí n bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ìyẹn lórílẹ̀-èdè Italy. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ìgbàgbọ́ ti wà lórí rẹ̀, ìyẹn Victor Osimhen, wípé ó máa ṣe bẹ́ẹ̀, ó máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tó bá fi máa di ìparí sáà tí a wà yìí. A sì mọ̀ wípé oríṣiríṣi àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ni wọ́n ti ń yọjú, pàápàá jùlọ PSG, Manchester United, Chelsea ògbẹ́yìn, Real Madrid, Liverpool, gbogbo wọn ló ti tò lọ́wọ́wọ́ wípé àwọn fẹ́ ra Victor Osimhen jàre. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ̀dẹ̀ má gbàgbé, ní nǹkan bíi oṣù 12 ọdún tó kọjá ní Victor Osimhen tọwọ́ bọ ìwé àdéhùn rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli láti fẹ́ lójú. Èyí ló jẹ́ kí owó tí wọ́n gbélé pọ̀, ó pọ̀ dáadáa, €120 million ni wọ́n gbélé ńgbà yẹn. Ṣùgbọ́n àti rí àwọn èèyàn tí wọ́n yọjú pé àwọn yóò san owó yìí. Victor Osimhen ló ti gbá góòlù 26 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 32 níbi ìdíje onírúurú tó ti gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ má gbàgbé, àwọn èèyàn ti ṣe àpèjúwe Napoli gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù àtàmátàsé ọwọ́ iwájú tó ṣe bẹ́ẹ̀ tó ń dáńtọ́ ní orílẹ̀-èdè àgbáyé. Nígbà tí wọ́n á bí Victor Osimhen léèrè, ó ní ẹ wò ó, níbi tọ́rọ̀ dédò yìí, ó dùn mọ́ máa dùn mí, kódà máa lè máa sunkún lọ́jọ́ tí n bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ìyẹn lawn tennis. Ẹnìkan tí wọ́n porúkọ rẹ̀ ní Sinner, Jannik Sinner, òun ló ti fi ọjọ́ Ìṣẹ́gun àná sọ di mímọ̀ wípé ẹ má fi mí wé àwọn àgbà ọ̀jẹ̀ lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, àwọn bíi Rafael Nadal, Novak Djokovic, ẹ má fi mí wé wọn torí èmi náà ṣẹ̀ṣẹ̀ mú yẹn bọ̀ lápò ní. Sinner ló sọ di eléyìí níbi tí ó ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò nípa ti àwọn akẹgbẹ́ rẹ̀ lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Ó ní ẹ wò ó, ẹ má fi mí wé Novak Djokovic àbí Carlos Alcaraz torí pé àwọn eléyìí wọ́n yàtọ̀, wọ́n dáńtọ́. Ẹni tí ó wá láti orílẹ̀-èdè Italy ló ti ń gbáradì láti ṣe bẹ́ẹ̀ láti lè padà sí ibi tí ó yẹ nígbà tí yóò máa kópa níbi ìdíje kan tó ń wáyé lórílẹ̀-èdè ní ìlú Madrid ní orílẹ̀-èdè Spain. Níbẹ̀ ni ó ti ń sọ di mímọ̀ pé ẹ wò ó, mo fẹ́ lọ gbájúmọ́ ìdíje tí mo fẹ́ lọ kópa níbẹ̀ ni o, ẹ má fi mí wé ẹnikẹ́ni. Ìgbàgbọ́ sì wà wípé ìfọ̀kànbalẹ̀ ti wà fún agbábọ́ọ̀lù yìí wípé dáadáa tó tún ṣe bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò tún gbé débi ìdíje náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé wípé òun fúnra lára rẹ̀ ló ti gba ife ẹ̀yẹ Australian Open mẹ́yìn. Bákan náà ni ó ti ń fi ọwọ́ rọ́ ẹni tí ó dàbí akẹgbẹ́ rẹ̀ níbi tábìlì tá a pè ní ATP Race, ẹni tí orúkọ Daniil Medvedev, ó ti fọwọ́ rọ́ dànù sẹ́yìn. Gbogbo eléyìí, ìgbà tí wọ́n bi léèrè, ó ní ẹ wò ó, ẹ má fi mí wé, mo ní ìgbàgbọ́ nínú ara mi wípé mo lè dájú àwọn akẹgbẹ́ mi lọ, ṣùgbọ́n ẹ má fi mí wé àwọn akẹgbẹ́ mi lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Kódà ó mẹ́nuba ọ̀rọ̀ Alcaraz wípé Alcaraz yìí, torí ìfarapa tó ní lásìkò yìí ló jẹ́ kí ó má ṣe dáadáa, ṣùgbọ́n òun náà kì í ṣe kòkò kéré nínú ayé. Sinner, Jannik Sinner, òun ló sọ eléyìí láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé kán má fi òun wé àwọn akẹgbẹ́ òun. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni. Ó ń sọ̀rọ̀ nípa agbábọ́ọ̀lù ògo àgbáyé nígbà kan rí, ìyẹn Cristiano Ronaldo. Ṣùgbọ́n kó tó sọ̀rọ̀ nípa ti Cristiano Ronaldo, ó kọ́kọ́ mẹ́nuba ọ̀rọ̀ ìgbésí ayé rẹ̀. Ó ní ẹ wò ó, mi ò lérò wípé mo sì lè lo ọdún 3. Ọdún Ighalo ló sọ̀rọ̀. Ó ní òun ò lè lo ọdún 3 mọ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá torí àsìkò ọjọ́ tí ń lọ lórí òun. Eléyìí ló fi sọ ọ́ di mímọ̀ wípé òun ti ń fi àrokò ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tọ́rọ̀ kàn. Ó ṣeéṣe kóun fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ má gbàgbé pé ó ti ṣe bẹ́ẹ̀ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, kò yọjú sí wa mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìtumọ̀ ó ti fi àdàgbà ètò rọ̀ nípa ti orílẹ̀‐èdè rẹ̀. Ní báyìí, Al Hilal ló ń gbá bọ́ọ̀lù jẹun níbẹ̀. Ó ti wá ń sọ pé ẹ wo gbogbo tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bọ́ọ̀lù, ó dà pé màá ṣe kí ni lẹ́yìn ní sí ọdún 3 tá a wà yìí. Ẹ jẹ́ ká máa wò ó, ṣeéṣe kí n má gbá bọ́ọ̀lù mọ́, kíkọ̀ wà níbì kan, kíkọ̀ wà máa ṣe kí ni, Kan máa gbádùn ayé mi ni. Òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ má gbàgbé, nígbà ayé rẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà, ó kópa nígbà 37, ó sì gbá góòlù 16 wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó gbá kẹ́yìn fún orílẹ̀-èdè Nàìjíríà òun ni nígbà tí a kojú orílẹ̀-èdè Ghana ibi lórílẹ̀-èdè Nàìjíríà ní pápá ìṣeré Moshood Abiola. Ẹ wo Odion Ighalo, ó ti fún wa ní kókó orí rẹ̀ pé ọdún 3 sígbà tá a wà yìí, ó ṣeéṣe kóun fi ẹ̀dà gbá ètò rọ̀ agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó tún wá mẹ́nu bà ọ̀rọ̀ Cristiano Ronaldo. Ẹ̀ ń bi mí léèrè pé kí ni Odion Ighalo sọ nípa Cristiano Ronaldo? Ó ní ẹ wò ó, torí owó ni Cristiano Ronaldo ṣe kí ni ṣe wá sí orílẹ̀-èdè Saudi Arabia. Ẹ wò ó, yànnàná ọ̀rọ̀ yẹn lókè, nísàlẹ̀, láàrin, lẹ́gbẹ̀ẹ́, bó ṣe yànnàná nìyẹn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn máa fún yín nínú ìròyìn eré ìdárayá wa tàbá mú wá sí ètò ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè France. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè France? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù PSG wọ́n ti ń sọ di mímọ̀ pé ife ẹ̀yẹ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn fi ojú sọ́nà fún tí wọ́n pè ní quadruple ni àwọn fẹ́ gbà ní sáà tí a wà yìí, ní pé bíbẹ̀ kọ́ ó ṣe ṣe. Ẹ jẹ́ ká máa wò ó. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, Luis Enrique, ni wọ́n ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé bàbá, bọ́rọ̀ ṣe ń lọ yìí, ẹ ti wà ní ojú ọ̀nà àti gba ife ẹ̀yẹ mẹ́ta, kí ni àfojúsùn yìí? Ó bá bi léèrè pé ah, kí mi ní gba ife ẹ̀yẹ mẹ́ta ṣẹ̀ kẹ̀, ta ni kò gbàdúrà rú rẹ̀? Ẹ ó wá sọ di mímọ̀ pé ẹ jẹ́ ká máa wò ó àti sọ láàrin ara wa gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù PSG ń pẹ́ wọ́, ẹ jẹ́ ká gba ife ẹ̀yẹ tó nítumọ̀ bíi mẹ́rin ní sáà tí a wà yìí. Gbogbo eléyìí ni wọ́n jọ ṣàlàyé ara wọn tó nítorí wípé ó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Luis Enrique wá sọ di mímọ̀ pé ẹ wò ó, tẹ́ bá wo ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ẹ rí i pé ipò tá wa ó ṣe bẹ́ẹ̀, ó nítumọ̀, àǹfààní sì wà fún wa láti gbà á. Ẹ bá rí ìdíje UEFA Champions League àti pèrègede sí ikọ̀ ẹlẹ́ni mẹ́rin yẹn, semi-final, á máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Tẹ́ bá tó rí ìdíje kan tí ó wáyé lórílẹ̀‐èdè France àti bọ́ sí ìpele àṣekágbá, gbogbo eléyìí lòun rò pọ̀ láti sọ di mímọ̀ pé tó bá ṣeé ṣe kó wáyé, ife ẹ̀yẹ mẹ́ta ní sáà kan á gbà á, tí Ọlọ́run bá sì kọ́ pé ká má gbà á, ẹ̀yìn ni pé kí Ọlọ́run má jẹ́ Ọlọ́run mọ́. Èyí tí Luis Enrique èyí tó fi sọ di mímọ̀ fún àwọn oníròyìn, ṣùgbọ́n ó sọ di mímọ̀, tẹnumọ́ àfojúsùn wa ni pé láti gba ife ẹ̀yẹ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní sáà tí a wà yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti àwọn àṣemáṣe kan tí wọ́n ń wáyé lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìròyìn ti sọ di mímọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù méjì nínú ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì Premier League ní ọwọ́ òfin ti bà báyìí lópin ọ̀sẹ̀ tó kọjá, wípé wọ́n dàbí pé ejò fẹ́ lọ́wọ́ nínú ọ̀rọ̀ ayé wọn lórí pé wọ́n lọ́wọ́ sí ìwà ìfipábánilòpọ̀ àti ṣíṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú obìnrin, gẹ́gẹ́ bí ìwé ìròyìn kan tí wọ́n pè ní Sun UK ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Wọ́n ní àwọn agbábọ́ọ̀lù yìí, ọ̀kan lára wọn ló jẹ́ ẹni ọdún 19, 19 years, tí ẹnì kejì rẹ̀ ni wọ́n kọ̀ láti fi ọjọ́ orí rẹ̀ léde. Wọ́n ní ibi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti sọ di mímọ̀ pé ọwọ́ bá ẹni àkọ́kọ́ nígbà tó fẹ́ kúrò ní pápá ìṣeré. Ni ó ṣẹlẹ̀ látàrí wípé ìṣẹ̀lẹ̀ kan ló wáyé lálẹ́ ọjọ́ kí ọ̀sẹ̀ yìí tó wáyé, ní pé àwọn agbábọ́ọ̀lù méjì yìí wọ́n ṣàlọ́wọ́ sí ìwà ìfipábánilòpọ̀, rape àti assault, èyí tí wọ́n máa ń ṣe, èyí tí kò tọ̀nà tó ń ṣe pẹ̀lú obìnrin. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe wá délẹ̀ báyìí, wọ́n ti fi ọwọ́ òfin gbé àwọn méjèèjì, wọ́n sì ti ń fi ọ̀rọ̀ pò wọ́n ní fún yọ̀yọ̀ láti sọ ohun tí ẹnu wọn, ohun tí wọ́n mọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n gba onídùúró wọn, wọ́n ní wọ́n wá gbé onídùúró wọn lásán, wọ́n sì ní pé kó máa yọjú lóòrèkóòrè sí iléeṣẹ́ ọlọ́pàá láti máa fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti àwọn ẹni tí ìyà jẹ lánàá. Irú ìyà tó jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Ọlọ́run kò ní jẹ́ kó jẹ wá o. Aṣọba mi aláwùrábí, kò sẹ́ni tó máa fi òkú márùn-ún ńláńlá fọ́ lórí tí ò ní mọbi tá rẹ̀ máa kù sí lásìkò yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi àgbà wọn lánàá nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal náà wọ́n pẹ̀lú àmì ayò 5-0. Ẹni wá ṣe akọ́nimọ̀ọ́gbá wọn ìyẹn Mauricio Pochettino ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé ń ṣe fẹ́ gbọ́ ohun tó ṣokùnfà ìdí tá a.
Fi fìdí rẹmi lánàá sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, òun ni pé àwa gan nígbà tí Arsenal ti kọ́kọ́ gbá góòlù kan wọlé ní ìṣẹ́jú 4 tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà bẹ̀rẹ̀, èyí tí Declan Rice gbá wọlé, àtìgbà náà ni nǹkan ti ṣẹnu rẹ̀ mọ́ fún wa. Tẹ́ bá ti wá rí i pé nígbà tí wọ́n fi ọba lé tó di kejì báyìí, ó wá di wípé a lè ṣe jura wa lọ mọ́. Bá a ṣe bẹ̀rẹ̀ kò dáa, bá a tún ṣe tẹ̀síwájú kò dáa, bá a ṣe parí náà kò dáa. Ó ṣàsọ di mímọ̀ pé àwọn ò ṣe ohun tó yẹ kí àwọn ṣe lánàá, àwọn ò tẹ̀ gbá kankan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí àwọn gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ló jẹ́ kí àwọn jẹ àdúrà ìyà yẹn níyà 5-0. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea jẹ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lánàá. Agbábọ́ọ̀lù kan rèé, kí máa fi díẹ̀ kí máa fi òun káàdì rẹ̀ nílẹ̀. Pulisic lórúkọ rẹ̀, ẹ rántí ẹ̀, Christian Pulisic. Òun ló ti sọ ọ́ di mímọ̀ ìdí tí òun ṣe lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ó ní, ẹ wò ó, inú mi dùn pé mo tẹ̀ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, mo sì lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lórílẹ̀‐èdè Italy. Ó ní, ẹ wò ó, torí pé mo fẹ́ lọ ṣe bẹ́ẹ̀, mo fẹ́ lọ kojú àwọn nǹkan láti mọ̀ pé báwo ni mo ṣe dáńtọ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ló jẹ́ kí n gbà láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lórílẹ̀‐èdè Italy. Ẹ wò ó, sọ̀rọ̀ ilẹ̀kùn, ṣùgbọ́n àsìkò nígbà mi láàyè láti sọ di mímọ̀ fún yín ní àárọ̀ yìí. A máa bá pàdé nínú ìròyìn eré ìdárayá wa tá a máa mú wá sí ti ìgbọ̀nyín nìkànnì amóhùnmáwòrán BGI TV. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làórì mọ̀ fún ti abala tá a pè ní láti orí pápá BGI TV títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti gbóhùn ara wa. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fólókó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kùmọ̀rànkùn mi ò tó ta ẹ̀pẹ́ kìíní wá àwa lókun ẹ̀jẹ̀ ká fi tiwa gbé tiyín lárugẹ. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú omi ọgbọ́n. Ẹ má yí kúrò, ire o, ire kàbìtì.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Tọ́jà mọ̀ kì í káàbọ̀ láti orí pápá. Ẹ jẹ́ kí n máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn, kí a máa fún yín náà àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ̀ láàárọ̀ níyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bá ti ń jọba ní ilẹ̀ kóòtù òjìrè, tí gbogbo wa mọ̀ wípé oníkálukú òun náà ló ní àṣà àti ìṣe rẹ̀. Ẹ wá gbọ́ lẹ́nu ògbóǹtarìgì olóṣèlú kan tó tún jẹ́ ẹ̀kan lára àwọn lọ́ba, ẹ̀kan lára àwọn àgbà olóyè ní orílẹ̀ mọ́ ní ìpínlẹ̀ Ògùn, tó jẹ́ Sẹ́ríkì tìlú mọ́, Olóyè Emmanuel Ọláòtán Olùdé. Òun náà ló mà ti fi àìdùnnú rẹ̀ hàn lórí àwọn ìdojúkọ eléyìí tó ní ṣe pẹ̀lú bí àwọn èèyàn bí wọ́n ṣe ń yanba sórí ìtẹ́ ọba nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjòrè. Olóyè Olùdé, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, nígbà tí wọ́n ń bi í léèrè lórí àwọn ọ̀rọ̀ tó ń jà ràn ìràn nílẹ̀ lórí bí wọn yóò ṣèjọba tó kàn ní orílẹ̀ Ìmọ̀, nígbà tí ọba tí ń wà níbẹ̀ tẹ́lẹ̀ kó tó di Tí wọ́n ṣípò padà, òun náà ni wọ́n sọ wípé ó máa kọ̀ wípé kí wọ́n ṣẹ̀ wá gbé àwọn ọba tuntun míì sórí ipò báyìí o. Òun làwọn ọ̀rọ̀ àhesọ ló ti ń lọ lóríṣiríṣi. Olóyè Olúdèyí ló máa sọ òótọ́ ọ̀rọ̀ jáde o. Ó ní ẹ̀ má jà parọ́ tanra wa jẹ. Òṣèlú ló ti gba àṣà àti ìṣe lọ́wọ́ àwọn ọmọ kóòtù òjìrè, nítorí pé bá a ti ń yan àwọn ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílẹ̀ kóòtù òjìrè, gbogbo wa náà la mọ̀ wípé bó bá dojúrú ilẹ̀ lábílẹ̀rẹ̀ tí wọ́n ń pè ní Ifá o, wọ́n á gbé fájọlẹ̀. Ifá náà ni yóò sọ ẹni tí yóò máa wà lórí àpèrè. Tónítọ̀hún bá sì ti wà lórí àpèrè, teku ọmọ kébí eku, tẹ́ yóò sì máa kébí ẹyẹ, kódà ọmọ èèyàn yóò máa fọhùn bí ọmọ èèyàn. Olóyè Olúdèyí òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó jẹ́ pé ó náà wọn ò lè di òótọ́ ọ̀rọ̀ mọ́ láì sọ. Ó ní ilẹ̀ Yorùbá á ti ta àpọ́nlé wa báyìí fún àwọn olóṣèlú o, nítorí náà àwọn olóṣèlú ni wọ́n ti tójú bọ yíyan ọba sórí ìtẹ́ ní ilẹ̀ kóòtù òjìrè tó. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí Sẹ́ríkì tí Orílẹ̀ mọ́ ní ìpínlẹ̀ Ògùn tó sọ ọ́ nígbà tí wọ́n ń bi wọ́n léèrè, nígbà tí lọ́n bi wọ́n léèrè lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọba tuntun tó ṣẹ̀ fẹ́ jẹ ní Orílẹ̀ mọ́ tí wọ́n tẹ̀ ò tí mọ̀ báyìí. Lórí ọ̀rọ̀ rìnrìn tó ń jà nílẹ̀ lórí ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀, ẹ̀dálẹ̀ ẹ̀mọ́dálẹ̀, ẹni tó ti fìgbà kan jẹ́ gíwọ́ ọlọ́pàá rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀gbẹ́ni Sunday Ẹ̀yìndẹ̀rọ̀ ló àti ìkan nínú àwọn agbẹjọ́rò kan ló mà ti sọ wípé lóòótọ́ àti lódodo, ẹ̀ má jà pààrọ̀ tanra wa dẹ, ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ gbogbo wípé ó dá o, ṣùgbọ́n bẹ̀rẹ̀ o wípé wọn gbọ́dọ̀ ṣe àṣìlò agbára, wọn gbọ́dọ̀ sílò. Èyí ń dẹ̀rọ̀ nínú ọ̀rọ̀ tó sọ nínú ìwé báyìí, òun náà ló ti sọ̀rọ̀ rẹ̀ tó kọ, tó sọ wípé àkọ́rí gàdàgbà gàdàgbà ló gbélé lórí pé àsìkò rèé fún orílẹ̀-èdè Nàìjíríà láti ní ọlọ́pàá ti ìpínlẹ̀ káàkiri ìpínlẹ̀ gbogbo láti lè ní ìdojúkọ gbogbo àwọn ètò ààbò tó jẹ́ bí ìdojúkọ àti ìpèníjà tó ń ṣẹlẹ̀ ní àwọn ìpínlẹ̀ gbogbo, láti lè ní ìdojúkọ pẹ̀lú àwọn ètò ààbò yìí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ní wípé ó ní àkọ́kọ́ bẹ̀ ní pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ yìí wọ́n yóò ní agbára láti lè ṣe àkójọ àti láti lè rí wípé wọ́n ń dẹ́wọ́ bí àwọn ìwà ọ̀daràn bó ṣe ń pọ̀ sí ní àwọn ìpínlẹ̀ gbogbo. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìwà ọ̀daràn òun náà ló máa ń wá láti abẹ́lé, wípé àwọn ọlọ́pàá abẹ́lé náà sì rèé ni wọ́n lè ní àǹfààní láti lè tọpinpin ìwà ọ̀daràn yìí kí wọ́n sì fi òpin dè pátápátá. Ṣùgbọ́n ọbẹ̀ ni wípé wọ́n gbọ́dọ̀ ṣe agbára òun náà, wọ́n gbọ́dọ̀ sílò. Ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan wà tó jẹ́ pé wọn yóò ní ìpèníjà àti máa san owó fún wọn o, ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ kan wà tó jẹ́ pé òun mọ̀ wípé wọ́n ṣetán láti ṣàkóso àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ yìí, bí àwọn ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Kano, Delta, Akwa Ibom, ìpínlẹ̀ Ògùn ló kéde díẹ̀ lára àwọn ìpínlẹ̀ tí wọ́n sọ pé àwọn ìpínlẹ̀ yìí níwọ̀n kì í jẹ́ àwọn òṣìṣẹ́ lówó tó jẹ́ pé ó tún ní àǹfààní láti lè sanwó àwọn ọlọ́pàá yìí. Eléyìí tún jẹ́ bí ìpèníjà kejì tí ó sọ wípé ó ṣeéṣe kó dàbí ìpèníjà fún àwọn ọlọ́pàá ìpínlẹ̀. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyìí, ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Hadi Sirika, wọ́n mà ti rọ́wọ́ tó báyìí o. Àjọ EFCC ló gbé o lórí kíni wọ́n gbé pẹ̀lú àbúrò rẹ̀ tí wọ́n ń pè ní Abubakar, lórí wípé wọ́n ti ṣe ìtọpinpin ọ̀rọ̀ kan tí wọ́n sọ pé wọ́n náwó nínú ìwà jìbìtì oní bílíọ̀nù 806 náírà lásìkò tó wà ní ìṣèjọba rẹ̀. Ẹni tó jẹ́ alága fún àjọ EFCC ọ̀hún, ìyún Ọlá Olùkóyèdè, òun náà ló máa kéde lé ìlànà òde òní yìí wípé àwọn ti rọ́wọ́ tó. Kódà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo àwọn iṣẹ́ ribiribi táwọn ṣe làwọn yóò rí pé àwọn tọpinpin. Ó tún mẹ́nu bà ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi wípé Yahaya Bello eléyìí tó ń sá kiri yẹn wípé kò kọjá òfin, wípé wọn náà àwọn máa fọwọ́ òfin gbé. Ó tún sọ ní lánàá òde òní yìí àwọn tún wọ́ Godwin Emefiele, àwọn tó wọ́ lọ ilé ẹjọ́ lórí ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kan tó tún ṣe farahàn lórí wípé ó kó bìtìbìtì owó kan nígbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ tẹ owó kan jáde. Owó tó gbà lórí pé wọ́n fẹ́ tẹ owó jáde, ó gba bílíọ̀nù 18 náírà ó lé 9 àti 6, ₦18.96 billion. Òun náà ni wọ́n sọ pé ó gbà. Kódà wọ́n ní wọ́n ti gbé ẹjọ́ òun náà, wọ́n ti gbé lọ sí ilé ẹjọ́ gíga tó wà nílùú Àbújá. Emefiele òun náà ló ń tẹ̀síwájú láti máa jẹ́jọ́. Ẹjọ́ méjì ló wà nílẹ̀ fún tẹ́lẹ̀ mọ́ ẹjọ́ mẹ́rin tí wọ́n tún ṣẹ̀ gbé wá fún yìí. Ẹjọ́ méjì ọ̀hún ni wọ́n sọ pé oúnjẹ ẹjọ́ méjì ní ìpínlẹ̀ Èkó, á tún máa jẹ́ ẹjọ́ mẹ́rin míì ní ìlú Àbújá. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ EFCC, mi ò tí ì kúrò ńbẹ̀. Ṣé ẹ mọ̀ wípé àjọ EFCC ni wọ́n kéde wípé àwọn ń wá ẹni tó ní iléeṣẹ́ Binance tẹ́lẹ̀ tó fi fò fẹ́rẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lásẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ tí wọ́n rọ́wọ́ tó lórílẹ̀‐èdè mi tí wọ́n wá sórílẹ̀‐èdè Nàìjíríà? Wọ́n padà wọ́ lọ sí ilé ẹjọ́ báyìí. Ilé ẹjọ́ ló wá tí wọ́n ń sọ bẹ́ẹ̀ ní pé bóyá wọ́n fẹ́ gba owó ntànà rẹ̀ tàbí kí ó lọ mú onídùúró wá kó tó di pé wọ́n dálẹ̀ pé kó máa tilé wàá máa jẹ́jọ́. EFCC ní ẹ̀mọ́dọ̀wò ẹ̀ wá gbọ́. Inú ìwé ìròyìn Punch òun ni àjọ EFCC ti sọ lánàá òde òní tí wọ́n ti ń rọ adájọ́ Emeka Nwite tó jẹ́ adájọ́ ilé ẹjọ́ gíga nílùú Àbújá ni wọ́n sọ pé ẹ má jẹ́ kí wọ́n gbowó ń tọ̀nà rẹ̀ o, ìyẹn Tigran Gambaryan, kí wọ́n má gba owó ń tọ̀nà rẹ̀ látàrí gbogbo àwọn ìdojúkọ àti ìpèníjà táwọn rí lásìkò tí àwọn fẹ́ rọ́wọ́ tó. Wọ́n ní ẹ wò ó, ẹni tó jẹ́ kí ó jẹ́ kí wọ́n jọ máa jẹ́jọ́ papọ̀, ìyẹn Nadeem Anjarwalla, òun náà ni ó ti nà pápá bora tí ó kúrò lórílẹ̀‐èdè ìtúgba orílẹ̀‐èdè Kenya lọ tí àwọn ò tí ì rí ọwọ́ tó títí di àsìkò rẹ̀ yìí. Ẹni tó jẹ́ agbẹnusọ, tó jẹ́ bí agbẹjọ́rò fún àjọ EFCC, tó ń ṣojú àjọ EFCC yún Emeka Iheanacho, ló sọ fún ilé ẹjọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé lóòótọ́ àti lódodo làwọn ti gba ìwé ìrìnnà ìyún pásítọ̀tù ti Gàbàríyàn, ṣùgbọ́n àwọn àhesọ̀rọ̀ kan jẹ́ ń yọ ńlẹ̀ pé bí Gàbàríyàn báyìí lè kúrò níbi tó wáyé wáyé wípé wọ́n ṣetán láti ṣe ìwé ìrìnnà míì fún fò fẹ́rẹ́ báyìí tí ò kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, tó gba orílẹ̀‐èdè United Kingdom lọ, tí ò gba abẹ kúrò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ibẹ̀ ló ti ń pariwo àwa la mọ̀ ohun tójú wárí kó tó di wípé àrọ́wọ́ tó, ẹ má jẹ́ kí wọ́n gbowó tọ̀nà rẹ̀, ẹ jẹ́ kó sì wà ní àkóló wa náà ń tọ́. Ìbẹ̀rù EFCC báyìí òun náà ní ìpìlẹ̀ ṣọgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ń gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ẹ wo orílẹ̀‐èdè Amẹ́ríkà, ó ti máa rí wípé òwe Yorùbá tó sọ pé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, wọ́n ti yí o. Àwọn filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì nígbà tí orílẹ̀‐èdè Amẹ́ríkà bá ti ná $15 million ní fún àwọn ìpínlẹ̀ mẹ́fà kan lórílẹ̀‐èdè Nàìjíríà lórí wípé kéètò ààbò àti àlàáfíà kó ba lè péye ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ṣúwọ̀n wọn ò wá pọ̀, òye ìjà wa gbọ́. Orílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n ti ṣiṣọ́ lójú rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná yìí pé àwọn náà owó tó tó mílíọ̀nù 15 dọ́là, ẹ̀yẹn $15 million, láàrin ọdún 5 sẹ́yìn làwọn ti ná láwọn ìpínlẹ̀ mẹ́fà kan ní apá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí ètò kan tí wọ́n pè ní CIPP lọ́nà àti pèsè ètò ààbò àlàáfíà láwọn ìpínlẹ̀ yìí. Iléeṣẹ́ tó ń ṣojú orílẹ̀‐èdè Amẹ́ríkà tó wà nílùú Àbújá lórílẹ̀‐èdè wa Nàìjíríà lánàá òde òní ni wọ́n ṣiṣọ́ lójú ẹ̀ wípé àwọn ìpínlẹ̀ tí wọ́n ti jẹ́ àwọn agbègbè tí wọ́n jẹ àǹfààní owó wọ̀nyí ni wọ́n tó agbègbè ẹgbẹ̀rún 46 ní ẹgbẹ̀rún ìyẹn 60, 46,000 community. Òun náà ni wọ́n jẹ àǹfààní eléyìí àti àwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà ọ̀hún. Òun náà lélẹ̀: ìpínlẹ̀ Benue, ìpínlẹ̀ Kaduna, ìpínlẹ̀ Kano, ìpínlẹ̀ Katsina àti ìpínlẹ̀ Kogi pẹ̀lú ìpínlẹ̀ Plateau. Ẹ lára àwọn àǹfààní tí wọ́n sọ pé wọ́n ń jẹ òun náà ni láti lè jẹ́ kí àlàáfíà kó fẹsẹ̀ múlẹ̀, kó péye dáadáa ní ìpínlẹ̀ wọ̀nyí. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé àwọn ará ìpínlẹ̀ yìí òun náà ní àwọn ìpèníjà agbègbè yìí ló ní ìdojúkọ àwọn agbésùmọ̀mí tí wọ́n ní ìdojúkọ pẹ̀lú wọn. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà bá ti ṣe ìrànlọ́wọ́ ọ̀hún náà fún wọn tí wọ́n sì kéde òbítíbitì owó eléyìí tí wọ́n ná yìí náà. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyì, ẹni tó jẹ́ alága fún àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú kùmọ̀kùmọ̀, ìyún àjọ EFCC, Ọlá Olúkóyèdé, ó mà ti sọ lójú eléyìí wípé àwọn ilé ìfowópamọ́ báǹkì èèyàn lórílẹ̀‐èdè wọn Nàìjíríà Ni wọ́n máa ti ń jìyà, kódà ni wọ́n ti ní ìpèníjà tó pọ̀ lọ́wọ́ àwọn tí ń forí ẹ̀rọ ayélujára lu jìbìtì, ìyẹn tí wọ́n pè lọ́mọ yahoo yahoo. Kódà wọ́n ní láàárín oṣù 9 péréte báyìí, àwọn ọmọ yahoo yahoo wọ́n sì lu àwọn báǹkì ọ̀hún ní jìbìtì owó tó tó bílíọ̀nù 8 bí wọ́n bá ṣe àkójọpọ̀ rẹ̀ papọ̀. Wọ́n sísọ lójú eléyìí ní ọjọ́ Ìṣẹ́gun àná nílùú Àbújá, nígbà tí alága Ọlá Olúkóyèdè tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Olúkóyèdè nínú ọ̀rọ̀ rẹ̀, òun náà ló sọ wípé ìwà ọ̀daràn yìí ló wá ń peléke sí i lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní kódà àwọn iléeṣẹ́ ńláńlá tó tó ìdá 91 òun náà ni wọ́n ti fara káásá lára àwọn ìwà jìbìtì láàrin ọdún 2022 sí àkókò tí a wà yìí. Ó wá ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìwà yìí òun náà ni ó túbọ̀ ń jẹ́ kí àwọn iléeṣẹ́ ńláńlá kí wọ́n máa rìn látàrí ìwà jìbìtì tí àwọn ọmọ yahoo yahoo yìí tí wọ́n ń lò, tó yẹ pé òbítíbitì owó òun náà ni wọ́n fi ń lu jìbìtì àwọn èèyàn. Kódà wọ́n sọ pé orílẹ̀-èdè Nàìjíríà gan ó ń jẹ́ kí àwọn ìwà yìí ó ń jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó máa ṣe kí nǹkan kó máa ṣàkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn New Telegraph láàárọ̀ níyì, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ti sọ pé àwọn ṣetán láti ṣe ìtọpinpin wípé ó ń bọ̀ ó ń bọ̀ àwọ̀ tá a dẹ́ẹ̀dẹ́ yìí ẹbí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n bá kọ̀ tí wọ́n bá sọ wípé àwọn ò ní gbọ́, wípé àwọn náà sọ wípé àwọn ò ní gbà ó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹbí òjò àti bí omi bí yóò ṣe pọ̀ tó lọ́dún 2024 àwọn ṣetán láti ṣe ìtọpinpin rẹ̀ àti láti ṣe àmójútó rẹ̀ jákèjádò àwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Òun náà ni wọ́n sọ wípé gbogbo àwọn ojú ọ̀nà, kódà àwọn kòtò ìgbà omi eléyìí tí omi ò kọjá ń bẹ̀, gbogbo ẹ̀ pátápátá làwọn á padà wá máa mójútó. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun àlùmọ́nì inú omi àti ìmọ́tótó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Joseph, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí o nígbà tó ń gbàlejò gómìnà ìpínlẹ̀ Borno ní ọ̀jọ̀gbọ́n Babagana Zulum ní ọ́fíìsì rẹ̀. Ibẹ̀ ló ti sọ wípé ìṣàkóso òun ló ṣetán láti pawọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn gómìnà gómìnà láti lè rí wípé kò ní sí omi yalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù, àti pàápàá jùlọ àwọn tó ń ṣe ìgbọ̀nsẹ̀ káàkiri láì ṣe pé bóyá wọn ní gbọ̀nsẹ̀, wọn nílé ìgbọ̀nsẹ̀ nílé wọn, pé àwọn làwọn ṣetán láti fi ọwọ́ òfin gbé pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí wípé kò ní sí wípé omi yalé o ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹwẹ́ jẹ́ tètè mẹ́lẹ̀ lónìí mọ̀nà wà nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ níyì. Òun náà ni wọ́n máa ti wò pé lọ́nà àti lè jẹ́ kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé ìjọba ìpínlẹ̀ Bayelsa ni wọ́n ti ya ọjọ́ 2 kan sọ́tọ̀ tí yóò máa jẹ́ ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún àwọn òṣìṣẹ́ tó jẹ́ ti ìjọba láti lè máa padà sí oko àgbẹ̀ wọn o. Ọ̀rọ̀ yìí náà ló jáde látọwọ́ ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà láìlè tí ó sọ wípé gómìnà ìpínlẹ̀ ọ̀hún yẹn, gómìnà Dóyè Dìrì, tí ó bọwọ́ lù wípé lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ṣiṣẹ́ fún ìjọba òun náà ni wọ́n yóò ṣiṣẹ́ tí wọ́n yóò tún máa ní àǹfààní láti lè lọ padà sí oko àgbẹ̀ wọn. Kódà ó sọ pé àwọn tí wọ́n ń jẹ́ tí wọ́n wà ní ìpele tí wọ́n yóò máa jẹ àǹfààní òun náà ni àwọn tó wà ní ìpele 14, in grade level 14 wá sí ọwọ́ ìsàlẹ̀, òun náà ni wọn yóò máa jẹ àǹfààní yìí. Àǹfààní ọ̀hún náà ni yóò sọ pé yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 29 fún odindi oṣù 6 gbáko báyìí. Òun náà ni wọ́n sọ pé àǹfààní yìí òun náà ni yóò máa wà. Ọ̀rọ̀ yìí náà ló ń jẹyọ jáde látàrí àtẹ̀jáde eléyìí tí ó tọwọ́ gómìnà òun náà wá, èyí tí ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Bayelsa òun náà tó bọwọ́lù yẹn, Bíbí Olémọyè Charles Onyeama, tó ń bọwọ́lù ní ìpínlẹ̀ Bayelsa. Ìwé ìròyìn Leadership náà ni ó gbé jáde ní àárọ̀ òní yìí. Ẹ wọ ìròyìn wa kò ní ju báyìí lọ fún ti òwúrọ̀ òní ní abala ti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé lórí gbogbo àwọn ìkànnì tẹ́ ẹ ti ní àǹfààní láti máa wò wá, kẹ́ máa bá wa pín, kẹ́ máa bá wa ṣíà rẹ̀. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyèlẹ́kàn ló kọ bàbá tó bí ń lọ́mọ. Títí dìgbà tá a máa fi pàdé láyọ̀ àtàlàfíà lápàdé, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.